Kọ́ bá lè rò mo mórí balẹ̀ o. Láàfin ọba lètò, ètò ní láàfin ọba. Ìbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba ńlá, ọba ṣẹ̀dá gbogbo àgbáyé, ọba tó jẹ́ ká lè máa ní láàfin ọba mú wá fún gbogbo ìṣẹ̀dá tó wọ láàfin ọba ní gbogbo ìgbà. Orúkọ mi ò tí ì yí padà o, Bísọ́lá yín náà ni ọmọ Agbájé. Ìjẹ́ ìlú wo ni mò ń mú wa lọ lórí láàfin ọba lónìí? Ọ̀ṣun State là ń lọ, Ẹgbẹ́dọ̀rẹ́ Local Government là ń lọ. Ààfin ìwọ gbogbo ni mò ń mú wa lọ ní ìlú Ẹgbẹ́dọ̀rẹ́. Ààfin ọba Yusuf Jẹ̀lílì Ọláìyá Adémọ́lá one, the Ajẹ́nijù of Hallelujah land. Ibi tí mò ń mú wa lọ nìyẹn, Ajẹ́nijù of Hallelujah. Orúkọ yẹn ó nínú, ṣùgbọ́n tó wà nínú Ajẹ́nijù tá a bá dé ọ̀dọ̀ kábíyèsí níbi tí kábíyèsí tí fi àwọn olóyè jẹ lórí ọ̀rọ̀ lẹ́nìí lálẹ́ òní àkùtùpọ̀ òwú. Ẹ jẹ́ ká lọ sí ààfin Ajẹ́nijù ká lọ wo ohun tó ṣẹlẹ̀.
Lórúkọ bàbá mi, Lábìnísà, tìmí àgbàlẹ́, tìmí àgbàlẹ́. Lórúkọ bàbá mi, Ajẹ́nijù, máa fiyèsí, máa fiyèsí. Lórúkọ bàbá rẹ. Àwọn akọ́kọ́ ṣe kankan fún wa. Akọ́kọ́ fún wa ní 20,000. Ọ̀rọ̀ fún wa lébi. Ibi tá a wí là wà yìí o. Máa dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọba. Ìṣe rẹ̀, ó sọdún rẹ̀.
A máa fẹ́ kí ẹ fún wa ní orúkọ. Tèmi ní Bísọ́lá Agbájé, ẹ má bínú, olóòtú àti olùdarí láàfin ọba. Màá fẹ́ kí ẹ fún wa ní orúkọ yín àti orúkọ oyè yín.
Ok, orúkọ mi ni Ọmọfọláwẹ̀ Regina Olúmídé. Oyè tí mo jẹ lónìí ni Erelú Àjẹníjù of Edeland.
Erelú Erelu Ajẹníjù of Edeland.
Edeland.
Edeland kí nìyẹn ò yé wa bọ̀. Ẹ ṣé Ẹdẹ ni Ajẹníjù yẹn wà ní àbí báwo kí ni?
Ẹdẹ ni Ajẹníjù wà.
Òkè Ẹdẹ ni Ajẹníjù wà. Òkè ẹ ṣé. Kí lẹ lè brief wa nípa kábíyèsí àti bẹ́ẹ̀ ṣe jẹ́ tí ẹ fi jẹ oyè ní Ajẹníjù ní Ẹdẹ Ajẹníjù palace?
Kábíyèsí náà, àwọn náà ṣẹ̀ṣẹ̀ gorí oyè ní bí oṣù 10 sẹ́yìn. Wọ́n wá wá àwọn ìjòyè tó máa mú ìlú lọ síwájú, àwọn ìjòyè tó ní akíkanjú, tó fẹ́ràn àwọn aráàlú, tó dẹ̀ fẹ́ràn àwọn èwe, àwọn náà ṣe pè wá pé ká wá jẹ oyè Ajẹníjù.
Ẹ ṣé, God bless you. Bí nǹkan tẹ́ ń sọ ní kúkúrú ni pé kábíyèsí fẹ́ àwọn tí ó máa ìjọ ṣe ìlú, tí ó máa jẹ́ kí ìlú kó dúró.
Ó dúró, ó dẹ̀ ní ìlọsíwájú.
Ẹ ṣé, kábíyèsí ò fẹ́ jẹ́ ọba ara ẹ̀.
Rárá.
Ó fẹ́ jẹ́ ọba gbogbo ìlú, ọba tí ó máa jẹ́ kí àwọn èèyàn jọ káwọn jọ decide pé nǹkan táwọn fẹ́ ṣe lórí ìlú nìyí.
fẹ́ ṣe Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, God bless you. Ẹ lè fún wa lórúkọ yín yẹn lẹ́ẹ̀kan sí.
Ọmọfọláwẹ̀ Regina Olúmídé.
God bless you, ma. You are welcome.
Thank you.
Kábíyèsí, ẹni bá rà òjìnà, ó lè mọ́ pátá èmi yóò gbé ọ̀gá Olúwa. Ìjọ ìjọ àjẹ́níjù, kábíyèsí yẹn ló ní tèmi. Bámi tọ́jú olórí. Àjẹ́níjù gbogbo ayẹyẹ rẹ̀ bàbá tèmi nígbà àdúgbò àlọ́jọ́kọ́jọ́ kábíyèsí ọba. Kábíyèsí ọba ni. Àkọlé ti bá fọba tí bá fún ẹ kò lè wọ̀. Kábíyèsí ọba ni. Àjẹ́níjù. Kábíyèsí ọba ni. Gbogbo aleluya. Kábíyèsí ọba ni. Tímọ́tímọ́ ti ní abalẹ̀. Tímọ́tímọ́ alábẹ̀rẹ̀ lónìí tèmi. Àníṣe kábíyèsí ọba ni. Kábíyèsí ọba ni. Olórí Ọlánìkẹ́ sábà gbádùn ní tiẹ̀ òrékelé wà bá kí. Kábíyèsí ọba ni. Àpọ́nlé ti bá fọba tí bá wú ẹ̀kọ́ lè wọ̀. Kábíyèsí ọba ni. Ilẹ̀ ti wí. Kábíyèsí ọba ni. Olórí Ọlánìkẹ́ yẹn lòún ní tèmi bá ní olórí Àìṣà. Àpọ́nlé ti bá ọba tí bá mú ẹ̀kọ́ lè wọ̀. Kábíyèsí ilẹ̀ ń fọ ọba pè. Ọba aláṣẹ. Olórí Àìṣà kù kalẹ̀ níbẹ̀ yẹn. Ọjọ́ Adénìkẹ́ Adélékè, Commissioner for Federal Matters. Àwọn gbogbo oníṣàyẹ̀ ló ní tèmi. Sìbọ́kù àrò ilẹ̀ ń fọ ọba pè. Ọba o, ọba aláṣẹ. Tọ́jú ẹ̀ Adéníkẹ́ Adélékè, Commissioner for Ọlọ́láyé gbajúmọ̀ báńkì. Lọ́jọ́ ẹ̀, Adélékè Adélékè yé ló ní tèmi, màmá tèmi, ilẹ̀ wí, màmá ìrètí. Òyìnbó ní mọ́tò yé ló ní tèmi. Adélékè Adélékè, ẹ̀wọ̀n gèdè yẹ́yẹ́ lórí àjí mọ́tò. Àmọ́ yé ló ní tèmi lónìí gidi lónìí. Lọ́jọ́ ayápásọ̀kọ̀ sí wọ́n mi tòsí. Màmá ìrètí yé ló ní tèmi, ilẹ̀ wí, màmá ìrètí. Àyàdélé màmá ìrètí. Arápásọ̀kọ̀ lónìí gidi mo fẹ́. Màmá Honorable Commissioner tiwa. Federal Matters gbogbo. Arápásọ̀kọ̀ sùn mí nítòsí. Ó wá wí pé kò rọ́wọ́ rẹ̀ láyé mi. Orí o, orí o, oríṣẹ́ rẹ̀. Àyàdélé màmá ìrètí yé lónìí tèmi èrèlú yé mọ́ bá ròde. Ó ní mo rọ́wọ́ rẹ̀ láyé mi èmi rẹ̀. Orí o, orí o, oríṣẹ́ rẹ̀ láyé mi èrèlú. Orí o, orí o, ọ̀làwẹ̀ mi mo ti lẹ̀ fẹ́. Mrs. Ọláwẹ̀ yé lónìí tèmi. Èrèlú hallelujah. Tó bá rí bẹ́ẹ̀, ó ní mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Àyàfọláwẹ̀, Rẹ̀jìnà yé lòó ní tèmi. Lọ́jọ́ àyàfọláwẹ̀ yé mò ń bá ròde. Àmọ́ yé lòó ní tèmi. Ẹ bá mi pè é. Èrèlú. Kí ẹ wí? Èrèlú. Tí wọ́n ti mọ̀ máa. Àyàdélékè. Rẹ̀jìnà Fọláwẹ̀. Lódìdí ló ná àyàfọláwẹ̀. Àdìsẹ́ bá mi yé o. Àdì ẹ̀ bá mi yé o. Èrèlú, Èrèlú, bàbá wípé àtijọ́ tí wọ́n ti ṣòge. Lọ́jọ́ ẹ̀, Àyàdélékè yé ni yóò máa pè é rẹ̀ o. Àyàdélékè yé ló ní tèmi, màmá yé lọ́ lọ́rọ̀ mi. Lọ́jọ́ àyàfọláwẹ̀ Èrèlú yé ló ní tèmi. Ẹ bá mi yé o. Èrèlú yé ló ní tèmi. Èrèlú ló wá ní pé sí wọ́n fún ọmọ mi. Ṣé kò súnmọ́ mi ní tòsí bàbá yé ló ní tèmi? Kékeré lọ́lọ́rọ̀ mi àsùngbàgbé òní bàbá. Àbíamọ yé ló ní tèmi. Èrèlú àbíamọ rèé, ọ̀nà láyé gbajúmọ̀ báńkì. Tọ́jú kẹ́kọ̀ọ́ lọ́nà láyé gbajúmọ̀ báńkì. Bàbá lọ́jọ́ èrèlú àbíamọ, òdòdó lọ́wọ́ màmá tiwa. See how you set me free. Eh? You are the living God. Lagos, Eze, no one like. Àdìsẹ́ èkú èdè, èkú èdè. Èrèlú àbíamọ yé ló ní tèmi tọ́jú kẹ́kọ̀ọ́ ọ̀nà láyé gbajúmọ̀ báńkì. Lọ́jọ́ àyàfọ́ láwọ̀ èyí ni wọ́n máa pè é. Màmá yé lọ́ lọ́rọ̀ mi. Tọ́jú gbogbo.
Ọba tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ọba tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ọba tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Àjẹ́nìjù yẹn ló ní ṣe ní gbogbo aleluya wọ́n bá tiwa. Ọba Adéníkẹ́, ọba Àìṣà ti bèbí. Ọlọ́run tó ń ṣe ẹni gbogbo ò lè ṣe. Ọba tó ń ṣe ẹni gbogbo ò lè ṣe. Tó bá rí bẹ́ẹ̀, there is something that makes me coming to your presence. Olórí Adéníkẹ́ yé lónìí tèmi. Lọ́jọ́ ẹ̀, olórí Adéníkẹ́ yé lónìí tèmi, lọ́jọ́ Àìsà. Olórí aya rere lálẹ́ ọkọ rere. Lọ́jọ́ ẹ̀, olórí ọba o. Adéníkẹ́ yé lónìí tèmi lọ́jọ́ Àìsà. Ẹ̀bànà ọlá ṣe wù ẹ̀bànà rẹ̀. Àbànà ọlá ṣe wù àrẹ. Àbànà yé lónìí tèmi. Ọ̀rọ̀ láyé gbajúmọ̀ máa ń bí. Àbànà yé lónìí tèmi tí wọ́n ti mọ̀ kábíyèsí. Lọ́jọ́ àbànà ọlá ṣe wù sí wa. Àbànà ó wá wí pé wọ́n wù yín ẹgbẹ́ fìlà síwájú. Bóun yín ẹgbẹ́ fìlà sẹ́yìn. Àbànà ọlá ṣe wù. Àwòrán adé ní adé síbí. Àwòrán ní fìlà gbogbo. Ọjọ́ àbànà ọlá ṣe wù sí wa. Ọlá ṣe wù àbànà yé lórí tèmi ẹni bàbá bọ́dún ní tiẹ̀. Ó wá wí pé gbogbo bí tí bọ́dì lẹ̀ ló fẹ́. Ọmọ balógun kú kalẹ̀ ẹni rí. Míyọ́. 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 Àwọn ìpẹ̀lú ẹ̀ẹ́dìbò ẹ̀ ṣe fẹ́. Ẹ sọ́gbà yìí o, ẹ sọ́gbà yìí o, ẹ̀yin lẹ̀ kúrú gbogbo ìdílé. Ẹ wá sọ pé yẹ tó bọ̀ olórí Adénìkẹ́, ẹ̀yin máa dájà sílẹ̀ mọ́ kò dáa. Yé ẹ̀yin ṣe bẹ́ẹ̀ mọ́ kò dáa. Ìdílà sílẹ̀ oníṣàkí yé lórí tèmi. Ọgbọ́n lórí tèmi láyọ̀. Bámi tọ́jú ẹ̀ ọba Samuel. Oníṣàkí yé lórí tèmi. Ó tọ́jú mi ní Ṣàngó lọ́jọ́ sí. Gbogbo mi fi ìbọ̀dì lẹ́nu fẹ́.
Ẹ sábà yìí o, èyí lẹ́rìí kú tó kò wé. Ẹ wá sọ pé yẹn tó bọ̀ ló bá wí oníṣàkí, ẹyẹ máa dájà sílẹ̀ mọ́ kò dáa. Ẹyẹ ṣe bẹ́ẹ̀ mọ́ kò dáa. Oníṣàkí yẹ ló ní tèmi, kábíyèsí. Oníṣàkí, ó wá ní kí n sún síwájú, ó fẹ́ débà. Àní ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á ṣe mí. Ṣùgbọ́n wọn ò lè rí mi gbèsè. Ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á gbógun àjẹ́níjù ṣùgbọ́n wọn ò lè borí mi. Wọ́n jáde sí mi lọ́nà kan sà. Wọ́n sá kàbàkàbà lọ́nà méje. Wọ́n kò kù mọ́ mi lọ́nà púpọ̀. Wọ́n kò jìnnìjìnnì lọ́nà méje. Ará ilé mi wọ́n wà níbẹ̀. Gbogbo wọn ló fẹ̀jẹ̀ wẹ̀ lọ́kọ̀. Yé! Torí mo ní bàbá kan sí bàbá kan. Ọlọ́run, Ọlọ́run bàbá yọ̀lá. Yèyé ọba tó lè ní lò sí máa tẹ̀lé. Tọ́jú olórí fún mi láyọ̀. Ó yẹ jó fún bàbá. Yèyé ọba yẹn fún wa ní lò sí. Ó yẹ jó fún bàbá. Èmi táyé mi ìtọ́lọ́run ò jẹ́ o. Ó wá rí bẹ́ẹ̀ tọ́nà má má pa kàràmọ́ mi ọ̀nà. Ọ̀nàrẹ́bù Sókótó, yẹ́nì ó ní tèmi ẹni rere o. Ọ̀nàrẹ́bù Sókótó. Ọ̀nàrẹ́bù Sókótó, yẹ́nì ó ní tèmi yóò. Ó wá wípé àwa máa ṣoríire lọ́tún o. Adémọ́lá sọ wá o. Ọ̀nàrẹ́bù Sókótó yẹn lọ ní tèmi ẹni rere. Àsùngbàgbé oníkan ẹ̀, ọ̀nàrẹ́bù ìdílé. Àwa máa ṣoríire lóṣù o. Adémọ́lá sọ wá o. Ilé ti wí, àwa máa ṣoríire lóṣù o. Adémọ́lá sọ wá o. Owó títí ọlọ́jà ló pè fíà. Iṣẹ́ Adémọ́lá Adélékè nìyẹn. Lọ́dún yèyé Adélékè. Wọ́n ti kọmíṣánná tiwa. Adélékè Adélékè. Ọ̀nà ìbùsọ̀gbọ́gbọ́ sanwó mi o. Ilẹ̀ wí, àwa máa ṣoríire lọ́sùn o. Adémọ́lá sọ wá o. Ilẹ̀ wí, àwa máa ṣoríire lọ́sùn o. Adémọ́lá sọ wá o. Yèyé ọba yẹn ló ní tèmi.
Adélékè ọ̀nà láyé lójú bóyá òdòdó lówó ìgbà yìí lọ́la. Ẹrù ẹkùn wọn. Ẹrù ẹkùn wọn. Akéwèjẹ yìí ló ní tèmi kó máa bọ̀ sílẹ̀. Sílẹ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀. Akéwèjẹ súnmọ́ mi ní tòsí ẹni rẹ̀. Ọmọ làwọn yìí alága ẹgbẹ́ lọ̀rẹ́ kí ló dé? Tọ́jú òní tèmi, yèyí ọba gbogbo aleluya, máa fún mi láyọ̀ màmá rẹ̀. Kábíyèsí àtẹ́níjù onídẹ̀ẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ló máa jẹ́. Tọ́jú olórí Adéníkẹ́ súnmọ́ mi ní tòsí, olórí àyíṣà súnmọ́ mi ní tòsí oore. Wípé òdòdó lówó ìgbà yìí lọ́la, ẹ̀rù ló fi òun ẹ̀rù àtòmí wọn yé. Lọ́la ẹ̀rù ló fi òun ẹ̀rù àtòmí wọn. Lórí ẹ̀ ẹ̀ káàbọ̀ sílé agbára máa fẹ́ kù. Yèyé ọba yóò ní tèmi ẹni rẹ̀, bàbá ìgbàlù ní tiẹ̀ sọ́mọ́tò àtẹ̀yìnjù. Wọ́n ní wọ́n lẹ́rù dúdú ní ìsáyè. Ẹ bá rí mi ẹyẹ máa ṣọ̀tẹ̀ kápá. Wọ́n ní mo kárí sójà sókè mo kápá ẹ̀. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Ẹ káàbọ̀ sí agbára pàṣẹ kù. Yèyé ọba súnmọ́ mi ní tòsí gbogbo aleluya